Ẹ̀yin èèyàn, lórí ọ̀rọ̀ àwọn ọmọléèwé àtàwọn olùkọ́ tí wọ́n kó lóríire, latest update tí ìkan tún ti jáde. Ẹ̀yin èèyàn, súnmọ́ bí o, ẹ tún wá gbọ́ ibi tọ́rọ̀ tún dé dúró. Now, latest update tá a rí òun ni wípé wọ́n ní ẹni tó jẹ́ ring leader fún àwọn tí ikọ̀ burúkú tí wọ́n lọ ṣiṣẹ́ láabi, tí wọ́n lọ kó àwọn ọmọ lóríire àtàwọn olùkọ́, wọ́n lọ́mọ ìlú ní ring leader àwọn tó wá ṣàkọlù. Bó ló ṣe jẹ́? Àlàyé wo ní bẹ́ẹ̀ ń di eléyìí? Eléyìí mọ̀ tó lágbára, màá gbẹ̀yìn èèyàn débẹ̀. Ṣùgbọ́n ìròyìn ayọ̀ kan tá a tún rí, ó ní wọ́n sọ jáde báyìí wípé anytime from now, wípé ó ṣeé ṣe o pé kí wọ́n gba àwọn ọmọléèwé àtàwọn olùkọ́ tí wọ́n ti kó látijọ́ yìí, kí wọ́n gbà wọ́n jáde. Ẹ̀yin èèyàn, ṣe rí ìròyìn tí mò ń mú wá yìí, gbogbo òwe ìròyìn pátá ló ti fẹ́ gbé, kò sí bójúbójú ń bẹ̀. Wọ́n ní anytime from now pé wọ́n lè gbà wọ́n jáde. Now, ìkan tó wá ń bẹ nínú ìròyìn yẹn tó sọ wípé wọ́n láwọn ọ̀daràn, àwọn ẹranko ẹ̀dá, àwọn ẹni bíi ẹ̀dá tó kó àwọn èèyàn wọ̀nyí, wípé wọ́n ní wọ́n ti reduce ohun tí wọ́n fẹ́ gbà. Ṣé mọ̀ pé tẹ́lẹ̀ list kan kọ́kọ́ jáde ní kíkan bí ọ̀sẹ̀ bíi mélòó, wọ́n ní wọ́n ti reduce ẹ̀, wípé nǹkan tí wọ́n kàn fẹ́ gbà báyìí ní ransom, pé gbogbo condition ẹ fi ọ̀gá àwọn lẹ̀, ọ̀gá àwọn Ansaru méjì tí àwọn olójú kókó tẹ̀ ń wò yìí, wọ́n ní wọ́n ti yọ kúrò nínú demand wọn, wípé the only thing tí wọ́n fẹ́ báyìí ni payment, owó ni wọ́n fẹ́, bí ìròyìn ṣe gbé jáde. Ṣùgbọ́n ọ̀gá ọlọ́pàá tó jẹ́ DIG fún South West, àwọn náà máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn ọmọ tí wọ́n kó lóríire lọ́yọ̀ọ́ yìí, ìyẹn nípínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní ibi tí ọ̀rọ̀ dé dúró pé dúndùn lọ́sàn ó sọ pé láìpẹ́ láì jìnnà páwọn ọmọ yìí máa jáde. Ntọ́gà ọlọ́pàá yẹn náà tó sọ nìyẹn. Àwọn èèyàn tó wá jẹ́ tinútinú tí wọ́n mọ bọ́rọ̀ yìí ṣe ń lọ, wọ́n bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ níbi tọ́rọ̀ dé dúró. Ṣùgbọ́n kí wàá làwọn àlàyé tí ń bẹ ń di ọ̀rọ̀ yìí? Ẹ̀yin èèyàn, mo máa gbé yín débẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí wọ́n sọ wípé àwọn ará bí wọ́n ti reduce tí wọ́n fẹ́ gbà, ọ̀gá ọlọ́pàá DIG Fayọ̀adé, àwọn náà sọ̀rọ̀. Wọ́n bi wọ́n, àwọn akọ̀ròyìn bi wọ́n wípé, "Ọ̀gá ọlọ́pàá, ṣé tòótọ́ ni wọ́n ti reduce tí wọ́n ní wọ́n fẹ́ gbà?" Ṣùgbọ́n kí lọ̀gá ọlọ́pàá fi dá wọn lóhùn? Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ á ṣe àlàyé tó kúnlẹ̀kúnrẹ́rẹ́ lórí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n ròyìn ayọ̀ tèmi ń gbọ́ yìí wípé anytime from now, bó ṣeé ṣe ká kí wọ́n gbà wọ́n ọmọ yẹn jáde, yóò rí bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Torí tá a bá ní ká máa kà lọ́jọ́ kìíní, méjì, mẹ́ta lónìí, ó ti pé 38 days, ọjọ́ 38 làwọn ọmọ 2, ọdún 3, 4, 5, 6 títí dé 7 àtàwọn olùkọ́ wọn ni wọ́n ti wà nínú igbó. Ah, kábíyèsí Ọlọ́run, wọ́n wà nínú igbó for 38 days. Àmọ́ bí wọ́n ṣe ń jẹ, àmọ́ bí wọ́n ṣe ń mu, àmọ́ àlàáfíà wọn, whereabout wọn, àmọ́ akànṣá ń gbóríṣiríṣi report ni. Ṣùgbọ́n àwọn àlàyé wo ló wà behind ọ̀rọ̀? Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ kí n sáré ṣàlàyé fẹ́yìn èèyàn wa. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa lágbolé Àràbà Tẹlifíṣàn, gbogbo ẹ̀yin family mi ẹ̀ lágbolé Àràbà, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, bó lójú ọjọ́ ṣe rí? Ọ̀sẹ̀ tó tó tá a wọ̀ yìí, ọ̀sẹ̀ ayọ̀ ni ó jẹ́ fún gbogbo wa. A sì ní ṣàgbákò, ó kéré ó pọ̀, àgbákò ní jẹ́pin wa. Gbogbo ẹ̀yin ojú tuntun tẹ́yin náà sì ń darapọ̀ mọ́ wa, tẹ́ ń darapọ̀ mọ́ agbolé Àràbà, ẹ̀yin náà ẹ káàbọ̀ o. Agbolé yìí, lágbára Ọlọ́run, yóò gbè yín. Ọ̀sẹ̀ tuntun tẹ́yin náà wọ̀ yìí, ọ̀sẹ̀ ayọ̀ ni ó jẹ́ fún gbogbo wa. Láì wàá dènà pẹnu, láì fàkókò ṣòfò, láì gbára wa lákòókò. Now, report tó ń jáde tá a rí lónìí yìí, gbogbo ìwé ìròyìn ló ti fẹ́ gbé pátápátá. Ó ní tí wọ́n tẹnu mọ́ ń bẹ̀ ni wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò, pé kódà ibi tí wọ́n nígbàgbọ́ páwọn èèyàn yìí wà gangan, wọ́n ti surround ibẹ̀, wípé anytime from now pé àwọn ọmọ yẹn àtàwọn olùkọ́ wọn ò jáde. Now, ṣùgbọ́n àwọn àlàyé kan ń bẹ ń bì tí mo fẹ́ ṣe fẹ́yìn èèyàn. Tẹ́ ẹ̀ bá gbàgbé, kì í ṣèròyìn mọ́, ọjọ́ 15 nínú oṣù karùn-ún tá a lò tán yìí, òun ni wọ́n lọ kó àwọn ọmọ yẹn ní nǹkan bí ọwọ́ aago 8 láàárọ̀. Àwọn èèyàn kan wọ́n fẹ̀mí wọn ṣòfò along the process. Àtìgbà yẹn ni wàhálà yìí ti bẹ̀rẹ̀ látàtí gbọ́ lọ́tún lọ́sì. Wọ́n fìgbà kan ní wọ́n ní wọ́n fẹ́ gbowó, wọ́n fìgbà kan ní wọ́n fẹ́ gba 1 billion, wọ́n fìgbà kan ní wọ́n fẹ́ gba Hilux. Gbogbo ẹ̀ sáà ń jáde lóríṣiríṣi. Ṣùgbọ́n bí tọ́rọ̀ dé dúró lónìí, òun ni wípé anytime from now Wípé àwọn ọmọ yìí, wọ́n ó gbà wọ́n jáde kúrò lákàtà àwọn ẹni bí tó lọ kó wọn. Now, ẹ máa gbọ́ o, ẹ jẹ́ kí n ka àwọn nǹkan kan fẹ́yìn èèyàn wa o. According to security sources, the àwọn ẹni bí tí wọ́n lọ kó àwọn èèyàn wọ̀nyí have been effectively contained within the forest, with security operatives blocking possible escape route and restricting their movement with hostages. Now, tẹ́ ẹ bá tẹ̀lé mi, ìròyìn tí report tí Punch gbé jáde bí nǹkan bí ọjọ́ bíi 2 sí 3 sẹ́yìn ni wípé wọ́n ní wọ́n move. Tí wọ́n bá dúró síbí láàárọ̀, wọ́n ó kú òun bẹ́ẹ̀, ọ̀tọ̀ níbi tí wọ́n wà lálẹ́, wípé kò sí particular place kan tí wọ́n ń dúró sí nínú national forest. But ìròyìn tó wá jáde ń sìn ni pé wọ́n ti ká wọn mọ́bì kan báyìí tó jẹ́ pé wọ́n à lè kú òun bẹ́ẹ̀ mọ́.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, àkó ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì mọ́ wáyé lèèyàn fi mọ́ ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá, o fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó mọ̀ jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí, 59856632.
Wípé wọ́n ti fún wọn lákàmọ́mọ́ bì kan, wípé operation tó lágbára ń lọ. Ọlọ́run ò jẹ́ orí bẹ́ẹ̀ o. Àwọn ìwé ìròyìn ló gbé o, torí mi ò débẹ̀, mi ò sì sí ń bẹ̀. Nǹkan táwọn ìwé ìròyìn kọ jáde ó ní mò ń kà yìí o. Fẹ́yìn èèyàn wa, kẹmọ́ ní àràbà ó tó ti gbé nǹkan mi lè mú omi kọ́ mu gbélé wa lọ. Ẹ Google ẹ, gbogbo ìwé ìròyìn pàpàtà ló ti fẹ́ gbé ìròyìn tán. Ṣàṣà ni ìwé ìròyìn tí ò ti gbé. Now, wọ́n wá tún wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn. Ẹ mọ̀ gbọ́ o. It was further gathered that following mounting pressure and likelihood of capture, àwọn ẹni bí wọ̀nyí have been reportedly resorted to desperate tactics, including tá a ti sọ sẹ́yìn pé wọ́n ń ṣe àwọn èèyàn kan ní sùtá, wọ́n ń ṣe àkọlù káàkiri. Now, ẹ wá mọ̀ wá gbọ́ báyìí o, another one tó lélẹ́yìí o. Wọ́n wá ní àwọn ẹni ibi tó lọ kó àwọn èèyàn wọ̀nyí, wọ́n ní wọ́n ti reduce tí wọ́n fẹ́ gbà, nǹkan tí wọ́n ń béèrè lọ́wọ́ ìjọba, wọ́n ní wọ́n reduce ẹ̀ according to this report. Ẹ gbọ́ mi dáadáa o. Wọ́n wá ní àwọn nǹkan tí wọ́n ń béèrè tẹ́lẹ̀, wọ́n béèrè Hilux, wọ́n béèrè gbogbo ẹ̀, wọ́n ní wọ́n fẹ́ Sharia law, wọ́n fẹ́ gbogbo ẹ̀, wọ́n fẹ́ gba 1 billion. Wọ́n wá ní wọ́n ti restrict gbogbo ẹ̀, pé kí wọ́n fi àwọn olórí àwọn lẹ̀, wípé gbogbo yẹn ò sí mbẹ̀ mọ́ sí, pé the only thing tí wọ́n ń fẹ́ ni pé kán sanwó fáwọn, káwọn sì kó àwọn ọmọ lẹ̀. Wípé n tó sì fà á tí irú eléyìí fi ṣẹlẹ̀ ni pé wọ́n ti rí pé ọwọ́ ti fẹ́ tẹ àwọn, wọn ò ní option míì, pé tí wọn ò bá tètè gbowó, wọn ò padà mú wọn. Now, ìyẹn ìkan. Ẹ má gbàgbé àwọn olórí wọn tí wọ́n ní kán túlẹ̀. Ibẹ̀ láti rí Abu Bara, Abu Mukhtar, gbogbo àwọn yẹn, ìyẹn ti lọ, wọ́n ní kò sí yẹn ń bẹ̀ mọ́ according to this report. Now, ìròyìn míì tó tún wá jẹ́ shocking one ó ní wọ́n sọ wípé àwọn tí wọ́n wá ṣiṣẹ́ yìí, pé ẹni tó jẹ́ olórí wọn, wọ́n ní ọmọ ìlú Oríire gangan ni o, pé agbègbè Oríire yẹn, ibẹ̀ ni wọ́n ti bí o. Serious, ìgbà tẹ́mi gan rí eléyìí, àkà ó fẹ́ẹ̀ rí bákan bákan. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹ̀yin èèyàn, ó kàn yẹ pé mi ì fẹ́ máa padà sọ̀rọ̀ bàbá yìí torí àwọn ẹbí wọn, bàbá tí wọ́n pa nípakúpa yẹn. Ẹ rí i pé ńgbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, àwọn kan rò pé ṣé kìí ṣe pé bàbá yìí dá èèyàn kan mọ̀ lára àwọn èèyàn yìí ni wọ́n fi gbégbèsè yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn rò bẹ́ẹ̀. Even under comment section wa, oríṣiríṣi ọ̀rọ̀ bẹ́ẹ̀ ló wáyé. Now, ṣé ká wá sọ pé n tó ṣẹlẹ̀ nìyẹn àbó nǹkan? Ẹ̀yin èèyàn, mo mọ̀ pé ẹ̀yin onílàákàyè, ẹ̀yin lẹ̀ ń bẹ lórí ìkànnì wa ń bì.
Bó ló ṣe rí lọ́dọ̀ tiyín now? Ṣùgbọ́n ròyìn tó wá ń tẹ̀ wá lọ́wọ́ yìí tí wọ́n sọ wípé ẹni tó jẹ́ ring leader àwọn tó wá ṣiṣẹ́ bíi wípé ọmọ agbègbè ibẹ̀ yẹn ni. Kódà wọ́n sọ débi wípé èèyàn jẹ́jẹ́ ni. Ó kàn dùn mí pé wọn ò dárúkọ ẹ̀ síbí. Wọ́n lẹ́ni tí ń lọ jẹ́jẹ́ láàrin àdúgbò ni kó tó di wípé ó lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ burúkú tó darapọ̀ mọ́, ìyẹn àwọn ẹgbẹ́ Ànsárù yẹn. Wọ́n nígbà tó ti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ yẹn ni wọ́n ti da ọpọlọ ẹ̀rú, ni wọ́n ti change mentality ẹ̀, ló fi di wípé òun náà wá bẹ̀rẹ̀ sí ní hùwà bí ẹranko. Ṣùgbọ́n ta lẹ́ni yẹn? Mo mọ̀ pé tí wọ́n bá ti gba àwọn ọmọ yìí jáde tán kúrò lákàtà àwọn ẹni bíi, wọ́n fojú wọn ayé, torí àdúrà tèmi ń gbà ní pé gbogbo àwọn ọ̀daràn tí wọ́n lọ ṣiṣẹ́ yìí, kí wọ́n mú wọn lóòyẹ̀, kí wọ́n wá fojú wọn hàn gbogbo ayé báyìí. Ẹ má gbàgbé pé wọ́n ní wọ́n ti mú àwọn informant kan o. Wọ́n kọ́ ní wọ́n kọ́kọ́ mú àwọn márùn kan, later ni wọ́n tún ní wọ́n tún mú àwọn mẹ́ta kan. Ẹ dẹ̀ mọ̀ wípé àwọn bàbá máa ń sọ nǹkan kan pé tí kulí ò bá pani, òde ò lè pani. Ṣé ká wá sọ pé n tó play out níbẹ̀ yẹn ni ní àbó nǹkan? Ṣùgbọ́n yẹn kò tí ì clear dáadáa. Ṣùgbọ́n àdúrà wa ni wípé bí àwọn ẹ̀ṣọ́ aláàbò ṣe sọ yìí wípé anytime from now wọ́n gbà wọ́n ọmọ yẹn jáde, Ọlọ́run jẹ́ orí bẹ́ẹ̀. 38 days ti pé kéèyàn má fẹ́ ju, kéèyàn má fojú ẹ̀kan ẹbí, kó má fojú kára, kó má jẹ oúnjẹ tó wù, kó má wọṣọ tó wù, kéèyàn wà nù gbó experience téèyàn ò ní rí, kéèyàn wá ní for 38 days, nǹkan burúkú ni. Ṣùgbọ́n now, ẹ rí i pé nínú report yìí tí mò ń kà yìí sìn, wọ́n sọ wípé wọ́n béèrè, ìwé ìròyìn Vanguard ló gbélé jáde o léyìí tí mò ń kà yìí. Ẹ mọ́ gbọ́ o, ẹ jẹ́ n sáré kà nǹkan kan fún yín bí. Vanguard was further made to understand that the leader of the gang is an indigene of Orire Local Government Area who had lived among residents before allegedly becoming radicalized by Ansaru group. Ẹ ti gbọ́. Now, Vanguard ló gbélé jáde, ṣùgbọ́n ọ̀gá ọlọ́pàá DIG Fayọ̀adé, ìgbà tí alàgbà Fayọ̀adé tí wọ́n ń bá wọn akọ̀ròyìn, tí wọ́n ń bá wọn sọ̀rọ̀, torí wọ́n wá sípínlẹ̀ Èkó, ibẹ̀ làwọn akọ̀ròyìn ti wá súnmọ́ wọn pé, "Bàbá, ẹ̀yin ni DIG gbogbo South West, ọ̀rọ̀ àwọn ọmọ tí wọ́n ti kó látijọ́ ibo lọ̀rọ̀ dé dúró?" Ní bàbá bá bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé pé ṣẹ́rí mi tọ́rọ̀ dé yìí, láìpẹ́ láì jìnnà o, àwọn èèyàn wọ̀nyí wọ́n gbà wọ́n jáde, wípé ibi tí operation dé báyìí pé dúndùn lọ́sàn-án so. Ẹ má dẹ̀ gbàgbé, kó tó di pé wọ́n bi bàbá ìlérè níròyìn tí wọ́n kọ́ jáde tí yẹn ti ń káàkiri orí ayélujára pé at any time from now, àwọn ọmọ yẹn àtàwọn olùkọ́ wọn, wọ́n gbà wọ́n lẹ̀. Now, ìgbà táwọn á dé level kan ni wọ́n wá bí bàbá wípé ìròyìn tó kọ́kọ́ jáde tẹ́lẹ̀ ó ní wọ́n sọ wípé àwọn esin òkọ́kú agbésùmọ̀mí yìí, wípé wọ́n ní wọ́n ti yọ àwọn nǹkan kan kúrò nínú àwọn nǹkan tí wọ́n béèrè tí wọ́n láwọn fẹ́ gbà káwọn tó fa àwọn èèyàn wọ̀nyí lẹ̀. Lọ́gọ́ ọlọ́pàá alàgbà Fáyọ̀ Adébádàwọ̀ wípé kò sí nǹkan kan tó jọ mọ́ bẹ́ẹ̀ o, pé alẹ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò lóríṣiríṣi wọ́n ti deploy gbogbo tí wọ́n ní, wọ́n ti fún wọn lákàámọ́. Ẹ̀tún wá ń sọ̀rọ̀ wípé ransom kò sí ransom. Ọ̀gá ọlọ́pàá ní kò sí nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀, pé the only thing táwọn ń ṣe ni wípé gbígbà kalẹ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò, pé àwọn ni wọ́n ń ṣiṣẹ́ takuntakun tí wọ́n fẹ́ gbà wọ́n kalẹ̀, pé gbogbo ọ̀rọ̀ pé bóyá wọ́n reduce tí wọ́n fẹ́ gbà, wọ́n reduce tí wọ́n fẹ́ gbà, pé kò sí yẹn nínú ọ̀rọ̀, pé kánkàn tí kọ́kọ́ yọ̀ yẹn kúrò nínú ọ̀rọ̀, wípé n tó jẹ́ láríjà ọ̀rọ̀ ni wípé gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò, èmi lọ́mọ ogun ni o, èmi làwọn ọlọ́pàá ni o, èmi ni gbogbo ẹ̀ṣọ́ aláàbò tá a sáà ní pẹ̀lú gbogbo irinṣẹ́ lóríṣiríṣi ni wọ́n ti deploy sí gbogbo ibẹ̀ yẹn láti lè gba àwọn èèyàn wọ̀nyí, pé torí ẹ̀ pé ọ̀rọ̀ pé bóyá wọ́n reduce tí wọ́n fẹ́ gbà, wọ́n reduce ẹ̀, pé yẹn ò sínú ọ̀rọ̀ o. Ntí ọ̀gá ọlọ́pàá Fáyọ̀adé ntí wọ́n sọ nìyẹn. Ṣùgbọ́n àwọn náà wá fi wọ́n ń fọwọ́ sọ̀yà wípé láìpẹ́ láì jìnnà wípé wọ́n ó jáde. Now, Vanguard gbé, òun ló kọ́kọ́ gbé pé ring leader, anytime from now wọ́n ó jáde, wọ́n ti reduce tí wọ́n fẹ́ gbà. Mo kàn ń summarize gbogbo àwọn point yẹn ni o. Now, ọ̀gá ọlọ́pàá ní kò sí nǹkan tó jọmọ́ ọ̀rọ̀ ransom lórí ọ̀rọ̀ yìí, wípé iṣẹ́ tó yẹ káwọn ọmọ ológun ṣe, tó yẹ káwọn ẹ̀ṣọ́ aláàbò ṣe láti gbà wọ́n ni wọ́n ń ṣe, pé kí wọ́n gbà wọ́n. Now, ẹ̀yin èèyàn, kí lẹ rí sọ̀rọ̀ méjèèjì? Report kan ní pé wọ́n reduce, Report kan ní pé kò kàn tẹ̀ sí nǹkan kan tó jọmọ́, bóyá reduce àbí wọ́n reduce, àbí pé bóyá wọ́n fẹ́ sanwó wípé ó yẹ bá wa tú wọ́n lẹ̀, pé kò sí nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀. Now, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n lẹ̀ ń bẹ́ ń bì, bó ló ṣorí lọ́dọ̀ yín? Torí nǹkan míì tó bá ṣẹlẹ̀ Nàìjíríà, ẹ̀rù máa ń bà mí o. Bẹ́ẹ̀ àá gbọ́ mi báyìí, àá gbọ́ mi báyìí. Ṣùgbọ́n àdúrà tiwa sáà ni wípé ká sáà ráwọn ọmọ ìgbà. Ṣùgbọ́n pẹ̀lú àwọn ọ̀rọ̀ méjèèjì tọ́gọ̀ ọlọ́pàá sọ yìí àti èyí tí Vanguard kọ́kọ́ gbé jáde wípé àwọn tinútinú tí wọ́n mọ̀ ń pa operation yẹn bó ṣe ń lọ, àwọn ẹ̀ṣọ́ aláàbò tó bá wọn sọ̀rọ̀ ní tí wọ́n sọ, tí wọ́n sọ, tí wọ́n sọ rè, bó ló ṣe rí lọ́dọ̀ tiyín, èrò ọkàn yín lórí ẹ̀, ẹja fi sí abala àríwísí wa, kájọ mọ́ fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ ńbẹ̀. Ìlérí tiwa náà tá a ṣe lórí ìkànnì làmúṣẹ wípé a gbìyànjú ká mọ̀ fi tó ẹ̀yin èèyàn wa létí gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Àdúrà wa sì ni wípé àwọn ọmọ yìí àtàwọn olùkọ́ yìí wọ́n jáde láyọ̀ àtàláfíà. Àwa àtẹ̀yìn náà à níjọ lùgbàdì wàhálà Nàìjíríà, à ní nípìn bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Láìpẹ́ láì jìnnà, báwọn tuntun mi bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́, á tún gbìyànjú ká tún mú wá fẹ́yìn èèyàn wa. Ẹ ṣeun o tẹ̀ ń wò wá.